Jésù Olúwa wá. Iṣẹ́ tá a fi odidi màlúù ṣe lé mi lórí, ẹ gbàdúrà yẹn dáadáa. Olúwa, juná sí àtòníṣẹ́ àdúrà dáa. Iṣẹ́ tá a fodidi màlúù ṣe lé mi lórí, àti màlúù àtòníṣẹ́, ẹ juná sí wọn, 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 juná sí wọn. Iṣẹ́ tá a fodidi màlúù ṣe bí ayé mi lórí, ẹ̀mí mọ́ juná sí, ó yá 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 juná sí. Jésù Olúwa wá.
Jésù fire.
Ah, ẹ kú oríire. Ẹ pariwo, agbára kì í bá tí Ọlọ́run, ó yá yanjú ọ̀rọ̀ mi kí n tó lọ. Àdúrà dáa. Agbára kì í bá tí Ọlọ́run, yanjú ọ̀rọ̀ mi kí n tó lọ. Ẹ gbàdúrà yẹn dáadáa. Agbára kì í bá tí Ọlọ́run. Agbára kì í bá tí Ọlọ́run. Ẹ kọrin ní ìgbà mẹ́sàn-án. Agbára kì bá ti agbára Olúwa, agbára kì bá ti sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Ó yá, agbára kì bá ti agbára Olúwa, agbára kì bá ti sọ̀kalẹ̀ wá. Ìgbà kejì, agbára kì bá ti agbára Olúwa, agbára kì bá ti sọ̀kalẹ̀ wá. Ìgbà kẹrin, agbára Olúwa, agbára kì bá ti sọ̀kalẹ̀ wá. Ìgbà karùn-ún, agbára kì bá ti agbára Olúwa, agbára kì bá ti sọ̀kalẹ̀. Ìgbà kẹfà, agbára kì ó jẹ́ múra, agbára Olúwa, agbára kì bá ti sọ̀kalẹ̀ wá. Ìgbà keje, agbára kì bá ti agbára Olúwa, agbára kì bá ti sọ̀kalẹ̀. Ìgbà kẹjọ, agbára kì bá ti agbára Olúwa, agbára kì bá ti sọ̀kalẹ̀. Ìgbà kẹsàn-án, agbára kì bá ti agbára Olúwa, agbára kì bá ti sọ̀kalẹ̀ wá ṣe tèmi, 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 ah, sọ̀kalẹ̀ wá ṣe tèmi, sọ̀kalẹ̀ wá ṣe tèmi, sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Ẹ pé orúkọ Jésù bí àrá. Ah, Malika Foria Masaba, Friday tó kẹ́yìn oṣù yìí. Orúkọ Jésù, ibi tí mo ṣe é pin dé, agbára kì í bá tí Ọlọ́run o, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ láti bẹ̀ fún mi. Àdúrà dáa.
Orúkọ Jésù.
Ah, ibi mo ṣe pin dé, agbára kì í bá tí Olódùmarè, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ láti bẹ̀. Agbára kì í bá tí Olódùmarè, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́. Agbára kì í bá tí Olúwa, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́. Níbi mo ṣe é tì sí, níbi tí wọ́n bá mi ṣe é tì sí, agbára kì í bá tí Ọlọ́run, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ayé mi, bẹ̀rẹ̀ iṣẹ́ o, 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 bẹ̀rẹ̀ iṣẹ́ o. Jésù Olúwa wa. Lọ́wọ́ méjèèjì ẹ sókè kó pariwo, kí wọ́n tó yẹ̀yẹ́ mi tán, fàánú dá sí ọ̀rọ̀ mi. Àdúrà dáa. Kí wọ́n tó yẹ̀yẹ́ mi tán, fàánú dá sí ọ̀rọ̀ mi, fàánú dá sí ọ̀rọ̀ mi, fàánú dá sí ọ̀rọ̀ mi. Kí wọ́n tó yẹ̀yẹ́ mi tán, Olúwa fàánú dá sí, fàánú dá sí ọ̀rọ̀ mi. Kí wọ́n tó ṣẹlẹ́yà mi pátápátá, fàánú dá sí ọ̀rọ̀ mi, fàánú dá sí ọ̀rọ̀ mi, fàánú dá sí ọ̀rọ̀ mi, fàánú dá sí ọ̀rọ̀ mi.
Fàánú dá sí ọ̀rọ̀ mi, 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 fàánú dá sí ọ̀rọ̀ mi. Jésù Olúwa wa. Ẹ pariwo pé ọba tó nílẹ̀ wà lálẹ́ ayé mi kọjá. Ọba tó nílẹ̀ wà lálẹ́ ayé mi kọjá. La ilẹ̀ mi kọjá káyé mi ológo. La ilẹ̀ mi kọjá káyé mi kò ní túmọ̀. Ọba tó nílẹ̀ wà lálẹ́ ayé mi kọjá. Lẹ́ẹ̀kan sí, ọba tó nílẹ̀ wà lálẹ́ ayé mi kọjá. Ọba tó nílẹ̀ wà lálẹ́ ayé mi kọjá. La ilẹ̀ mi kọjá káyé mi ológo. La ilẹ̀ mi kọjá káyé mi kò ní túmọ̀. Ọba tó nílẹ̀ wà lálẹ́ ayé mi kọjá. Ẹ pariwo àdúrà kan ṣoṣo ìkó tó jókòó. Orúkọ Jésù, Ọlọ́run tó ní ìbẹ̀rẹ̀ àti òpin oṣù, ó yá fi òpin sí ogun tó ń ja èmi náà. Àdúrà. Fòpin sógun tó ń jà, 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 fòpin sí, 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 fòpin sí. Ohun tí mo fẹ́ fi bá a sọ̀rọ̀ ní ìṣẹ́jú, tá a bá rìnrìn àjò ayé wa tí a ò bá ń kíyèsí, ìgbà mìíràn wa máa sọ àwọn àǹfààní ńláńlá kan nù. A dẹ̀ máa rò pé normal normal bó ṣe yẹ kó rí nìyẹn. A ní mọ̀ pé a ti sọ àǹfààní nù. Ṣùgbọ́n tá a bá lè máa kíyèsí, tá ń wo kí ló ń ṣẹlẹ̀ lójú oorun wa, lójú àlá, àbí kí ló ń ṣẹlẹ̀ ní agbègbè àti àyíká wa, á lè jẹ́ ká máa mọ ìgbà tí èsì àdúrà bá ń ṣiṣẹ́ tàbí tó bá ti dé. Mo ń béèrè lọ́wọ́ arábìnrin kan tí mò ń bá gbàdúrà ní ọjọ́ Wednesday. Mo ní àwẹ̀ àtàdúrà tó ń gbà lọ, báwo ni? Ṣó lálàá? Ó lóun lálàá bọ̀ tòun ò rántí. Mo ní kí làwọn àkíyèsí physically, pàápàá lórí ọjà ẹ̀? À, ó ní kó má parọ́ o, gbogbo àwọn tí ò bá òun rajà tẹ́lẹ̀, wọ́n ti ń bá òun rajà. Gbogbo àwọn tó ń kírun tẹ́lẹ̀, wọn ò kírun, but àwọn tí kì í kírun tẹ́lẹ̀, wọ́n ti wá ń kírun. Pé àwọn tó wá ń bá òun rajà, wọ́n wá múra wọn wá, ilé àmúyàn wá, ẹlòmíràn tún múyàn wá, wọ́n á múyàn wá, wọ́n múyàn wá, wọ́n múyàn wá, wọ́n múyàn wá. Ó ní tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So mo ní àmì pé àdúrà rẹ tí mo ní ṣe bọ́jà ẹ ṣe rí tẹ́lẹ̀ ní. Ó ní níbo tóun ti jẹ gbèsè, ó ní gbèsè tóun jẹ síta, ó ní fẹ́ tó tán jẹun, ó ní fẹ́ tó 2 million, tóun ò dẹ̀ lè lọ máa fìjà béèrè lọ́wọ́ òun, ò mọ̀ bọ́ ṣe ń fìjà béèrè owó tọkàn postpone òun ni. Ó ní tó 2 million. Ṣùgbọ́n nígbà tí agbára ti pààrọ̀ ọwọ́, so mo dẹ̀ sọ fún kó tó di kó sọ̀rọ̀ ẹ̀, mo ní Olúwa sọ pé gbogbo ibi tó jẹ́ ń gbèsè sí pé wàá máa rí gbà. Ó lámì ó àwọn jáde wọ́n jẹun gbèsè gan o, nínú tó Olúwa sọ fún mi. So àwọn àlá wípé wàá lówó láyé, a gbọ́dọ̀ máa kíyèsí àwọn àlá wa, torí àlá wa ó dàbí area tá a sopọ̀ mọ́ tẹlifíṣàn. Ẹ rí pé kò sí bí tẹlifíṣàn ṣe lè fine tó wà costly tó, tí ò bá ti sí area ń bẹ̀, ó máa fẹ́ wà useless. So àwọn channel kan wà tá àti ẹ̀mí gbádùn, but bá ṣe fẹ́ gbádùn tẹlifíṣàn yẹn sí, irú quality area yẹn la máa rà. So area yẹn ló máa networking tàbí tó máa mú signal, tó máa connect mọ́ gbogbo àwọn ibi tí ó bá yẹ ká ti gbádùn èrè ìdí tá a fi rà. Bẹ́ẹ̀ náà ni ayé wa àti àlá wa.
So tí àlá wa ò bá ti ní, tí ayé wa ò bá ti ní àlá nínú, ayé òfo nìyẹn. Tàbí ká ka àwọn àlá wa sí, ìyẹn túmọ̀ sí pé out of 75 to 85% tí ayé wa là ń cancel yẹn, òun la ò kà sí yẹn. Tá bá wo àwọn baba ńlá wa nínú ìgbàgbọ́, wọn ò fi ìran àti àlá wọn ṣeré. Ọ̀pọ̀ àwọn ìsọtẹ́lẹ̀ wọn tí wọ́n gbọ́, tí wọ́n gbà, tí wọ́n kọ́lẹ̀ nínú ìran àti àlá, òun ni ó ti jáde. So ìdí ẹ̀ nìyẹn, ohun tó ń sọ fún wa ní pé bàbá fẹ́ gbádùn ayé wa, tá bá fẹ́ mọ ohun tí ayé wa ń sọ, ìran àti àlá wa ó ṣe pàtàkì. Àwọn àlá pé à lówó lọ́wọ́, apá 15, part 15. Àkọ́kọ́, dídá ṣiṣẹ́ lójú àlá. When you are working alone, I mean successfully, láìsí ìnira, tó ń dá ṣiṣẹ́ yẹn, tó ń ṣiṣẹ́ yẹn bákan, ìyẹn túmọ̀ sí pé ọjọ́ ọ̀la rẹ, owó ń bọ̀. Ìkejì, rírí tàbí gbígba olóṣèlú ńlá lálejò, a minister, a politician minister, tó gbà á lálejò lójú àlá, tẹ́ welcome ẹ̀, àmì ni oríire ló wá kí ẹ yẹn. Ìkẹta, kíkà tàbí títọ́jú tàbí pípààrọ̀ owó wa sí owó òkè òkun. Ò ń tọ́jú owó lójú àlá, ò ń kà á lójú àlá, counting. So òun save ẹ̀, wọ́n exchange fún currency, àwọn owó òkè òkun, ó túmọ̀ sí pé wàá lówó láyé. Tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀ àtàdúrà. Ìkẹrin, rírí òṣùpá tó mọ́lẹ̀, òṣùpá lẹ́kùnrẹ́rẹ́ tó mọ́lẹ̀ kedere lójú àlá, kì í ṣe àbọ̀, tó mọ́lẹ̀ kedere, àmì pé ọjọ́ ọ̀la rẹ máa dáa nì. Tẹ̀síwájú, máa gbàdúrà, tẹpámọ́ iṣẹ́ rẹ, má ṣe ṣọ̀lẹ. Ẹ rántí àlá Jósẹ́fù, ó lóun rí òṣùpá, ìràwọ̀ àti òòrùn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń tẹríba fún un. Sọ àwọn bàbá yẹn, ó yí àwọn bàbá wọn pé ha, ògo eléyìí lágbára ju tiwa lọ. Ìkarùn-ún, gígun òkè pẹ̀lú ìrọ̀rùn. Ò ń gun àpáta pẹ̀lú ìrọ̀rùn, ò ń gun ẹní òkè pẹ̀lú ìrọ̀rùn, àmì pé ọjọ́ ọ̀la rẹ yóò dáa. Ìkẹfà, rírí tàbí gbígbà tàbí jíjẹ olú tá à ń pè ní mushroom. Olú lójú àlá, ó gbà á, ó jẹ́ orí wàhálà o, wàhálà láyé ló ń sọ fún ọ yẹn. Ìkeje, gbígbọ́ tàbí gbígbà tàbí kíkọ orin ayọ̀ tàbí ìdùnnú lójú àlá. Bóyá o tiẹ̀ ti wá lórí ọ̀fẹ́ láti kọjú sáyé, lọ́fọ̀kan rẹ balẹ̀, ayọ̀ ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ. Ohun tí wọ́n sọ fún ọ nìyẹn. Ìkẹjọ, fífi àwọn kó ẹja, fífi àwọn mú ẹja lójú àlá, net, kò fi catch fish lójú àlá, ó pọ̀ dáadáa, ó lè jẹ́ ńlá kan, ó dẹ̀ lè jẹ́ púpọ̀, àmì pé o sì máa débẹ̀ nìyẹn. Tó bá rí àwọn nọ́mbà kan bíi 100 lójú àlá, wọ́n lè mú wá bíi fígọ̀ owó, wọ́n dẹ̀ lè mú wá bíi òǹkà tọkọ máa lówó láyé nìyẹn. Tàbí tó ń rí nọ́mbà bíi 430 lójú àlá, so àmì ni. Wọ́n lè pè sí ẹ létí, o lè gbọ́ bí ohùn, wọ́n lè kọ́, wọ́n lè kà fún ẹ bí owó, àmì pé wà lówó láyé nìyẹn. Ṣùgbọ́n kéèyàn tó lè dé àwọn ìpele yìí, kò ní fi iṣẹ́ ẹ̀ ṣeré, kò ní fi àlá rẹ̀ ṣeré, á ní ìpinnu pèsè ìran àtàlá ìgbúdọ̀ ṣẹ, á dẹ̀ máa gbàdúrà, á máa fàwẹ̀ sí náà, á pa àwọn òfin Ọlọ́run mọ́, torí àwọn ọ̀tá tí kì í jẹ́ kí ìran àti àlá ṣẹ, wọ́n wà lágbègbè àti àyíká wa. Ìgbà mìíràn wà kó o tó rí nítorí yẹn, ó ṣeéṣe káwọn kan ti rí. So ṣíṣe irú àwọn nǹkan báyìí yóò mú ìrọ̀rùn àti ìṣẹ́gun wá láti lè mú kí ìran àti àlá rẹ kó wá sí ìmúṣẹ. So tá a bá ń yẹ irú àwọn nǹkan báyìí wò, á rọ̀ wá lọ́rùn, kò ní lè máa sún wa, a ní lè máa rò wípé bóyá pẹ̀lú gbogbo àdúrà náà, kí ni èrè àti àǹfààní tá à ń jẹ lórí ẹ̀? Torí nígbà mìíràn èèyàn lè gbàdúrà tán, kọ́lọ́run fi ìran àti àlá hàn yàn pé wá, ohun tí mo tún ní fún ẹ rè, tàbí ohun tí máa ṣe fún ẹ rè. So irú ẹni bẹ́ẹ̀ á lè ní ìgbàgbọ́ àti ìgboyà Láti tẹ̀síwájú ní ìrìn àjò èyí tí Ọlọ́run mú lọ. Ẹ já dìde lórí ẹsẹ̀ wa, já dúró ń bẹ̀ yẹn, a máa tẹ̀síwájú ní ọjọ́ mi. Ẹ porúkọ Jésù, agbára tí yóò mú ìran rere mi ṣẹ, ó yá wọ ara mi lọ, àdúrà dáa. Agbára tí yóò mú ìran àti àlá rere mi ṣẹ, ó yá wọnú mi, wọnú mi, wọnú mi. Agbára tí yóò mú ìran àti àlá rere mi ṣẹ, ó yá wọnú mi. Agbára tí yóò mú ìran àti àlá rere ṣẹ, ó yá wọnú mi. Agbára, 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 agbára tí yóò mú ìran àlá rere mi ṣẹ láyé, ó yá wọnú mi, ó yá wọnú mi. Agbára tí yóò mú ìran àti àlá rere ṣẹ, ó yá wọnú mi lọ. Agbára tí yóò mú ìran àti àlá rere mi ṣẹ, ó yá wọnú mi. Tí ìran àti àlá rere mi tí yóò fi ṣẹ láyé, ó yá wọnú ayé, ó yá wọnú ayé, ó yá wọnú mi lọ. Agbára tí yóò mú ìran àti àlá rere mi ṣẹ, ó yá wọnú mi, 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 ó yá wọnú mi lọ. Jésù Olúwa wa. Ó kù ìṣẹ́jú 2, ẹ porúkọ Jésù. Ọ̀tá ìran àti àlá rere mi, ó yẹ ṣòfò dànù. Àdúrà. Ọ̀tá ìran àti àlá rere mi, ó yẹ ṣòfò dànù, ó yẹ ṣòfò dànù. Ẹ̀yin ọ̀tá ìran àti àlá rere mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ṣòfò dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣòfò dànù. Ọ̀tá ìran àti àlá rere mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ṣòfò dànù. Ẹ̀yin ọ̀tá ìran àti àlá rere mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ṣòfò dànù, ẹ ṣòfò dànù. Ẹ̀yin ọ̀tá ìran àti àlá rere mi láyé, ó yẹ ṣòfò dànù, ó yẹ ṣòfò dànù. Jésù Olúwa wa. Ẹ nawọ́ méjèèjì, ó kù ìṣẹ́jú kan. Èmi kọ́ ni mo pa o, ọ̀tá mi ló para rẹ̀. Èmi kọ́ ni mo pa o, ọ̀tá mi ló para rẹ̀. Ibi tó ń gbèrò ọjọ́ mi kiri lẹ́mí mímọ́ ti pa. Ẹ porúkọ Jésù. Ọlọ́run tí ń mú ìran àti àlá ṣẹ, ó yá mú ìran rere tèmi náà ṣẹ. Àdúrà dáa. Mú ìran àti àlá rere tèmi náà ṣẹ. Ọlọ́run tí ń mú ìran àti àlá rere ṣẹ, máa sàkáàlì kápòlí àràyàbá. Mú ìran àti àlá rere mi ṣẹ. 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 Àṣẹ mẹ́sàn-án la fi rán mi sí ọ, kó o dẹ̀ ṣàmì mẹ́sàn-án pẹ̀lú ẹ̀. Mo pa á láṣẹ. Èní ní Wednesday, Friday tó kẹ́yìn oṣù. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ohun mẹ́sàn-án tó ṣe pàtàkì jù láyé rẹ, èyí tí àwọn èèyàn ń retí pé kó ṣẹ nínú ayé rẹ, tó o bá rí àmì mẹ́sàn-án ṣe, lórúkọ Jésù, ó yá kó farahàn láyé rẹ.
Àmín, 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 àmín.
Ìsílẹ̀ kó pàtẹ́wọ́ fún Jésù. Ṣàtẹ̀wọ́ Jésù ló ń pa ìṣá. Ẹ jẹ́ á jókòó. A dúpẹ́ lọ́wọ́ àwọn Ọlọ́run tá a kà pàdé àdúrà ìsìn pàtàkì.